Ọmọ Nàìjíríà, tá ní bàbá Àdùnní? Mariam.
Sá.
Sọ̀rọ̀ sókè.
Mo ń dá yín lóhùn, sá.
Sọ̀rọ̀ sókè ẹ́.
Mo ń dá yín lóhùn.
Ta ni bàbá Àdùnní? Ṣé Kóredé ni?
Bẹ́ẹ̀ ni sá.
Yéè! Inna lillahi wa inna ilayhi raji'un.
Ní ìgbè fún.
Kóredé náà ló bí Àdùnní fún.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ fọlọ́ ń búra lẹ́ẹ̀kan pé ẹ̀ẹ̀kan péré nìwà àti Kóredé jọ pàdé.
No.
Lẹ́jọ́ ní àjọṣepọ̀.
Pé oyún inú mi ni mò ń sọ. 2021 la pàdé.
Ah! Kábíyèsí Ọlọ́run, inú ilé Màrúfù ló sì ti wo Àdùnní. Ta ló ṣèkómọ Àdùnní?
Màrúfù ló ṣe kó mọ́.
Ta ló rẹrù ọmọ?
Màrúfù ni.
Ta ló síbi ọmọ?
Màrúfù.
Ta ló sọmọ ló kọ?
Màrúfù náà ni.
Ta ló lọmọ?
Kóredé.
Ah! Yéé!
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ah, ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ lálẹ́ òní o. À ń gbọ́n ó lóun òfo ń tọrọ, asọ̀yàyà gbọ́n ó lóun ò sí èrè. Ntọ́ bá ṣe asọ̀yàyà tẹ́ kúnlẹ̀ gbẹgbàá, tó bá sa àwọn owó iyebíye ní ó fi san. Ẹni ó ní wọ́n mọ̀ jórí ewu jórí àgùntàn dùn òun. Níjọ wọn bá dá màálù lágbálẹ̀, eré nírú wọn sá kúrò nílùú, eré tètè bíi teku Agége. Igi tá a fi sòrì kó tó dòrí, iṣẹ́ ńlá ni o. Kábíyèsí Olódùmarè, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa jákèjádò àgbáyé, ibikíbi tẹ́ ẹ bá ti rí kẹ́ ẹ mọ́ gbọ́ wa. Oríyọmí lèmi jẹ́, Hamzat ló kọ́ bàbá tó bí mi lọ́mọ. Àwọn àlejò wa dà? Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́ sà o.
Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́ sà o.
Ẹ bá ń sọ̀rọ̀ sókè o, àbí látọ̀dọ̀ wa ni ẹ bá gbẹ́nu sí máìkì, ẹ dákun.
Ẹ kalẹ́ sà o.
Ẹ̀hẹ́n, ó ti mú yẹ̀sì báwọn. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ yìí.
Mọ̀rúfù lórúkọ mi sà. Mo wá
Mr. Mọ̀rúfù, ta lẹ mẹ́jọ rẹ̀ wá?
Mo mẹ́jọ ìyàwó mi wá tó ń jẹ́.
Àwọn dà?
Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi bíbá sà.
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́ mà. Ẹ kalẹ́ sà.
Orúkọ yín mà?
Mariam lorúkọ mi.
Àti Mariam, ẹjọ́ yín mọ̀ ní bọ̀dá Mọ̀rúfù mú wá.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ sì fara mọ́. Ọ̀dà àti Mariam, kí ló tẹ̀ bẹ bọ̀dá Mọ̀rúfù lábẹ́ aṣọ kọ́ parí?
Sà? Mo ti bẹ̀ wọ́n tó wọn gbọ́ ni.
Ṣé kí n bá yín bẹ̀ wọ́n?
Bẹ́ẹ̀ ni sà.
Tọ̀, bọ̀dá Mọ̀rúfù, kí ló ṣẹlẹ̀? Kí n wò ó bóyá ẹ̀ṣẹ̀ tó ṣe é bẹ̀bẹ̀ tá a kúrò lórí ẹ̀ ni. Ọmọ ti pé bọ̀dá Mọ̀rúfù ọmọ pé akọni ó bàjẹ́, ìkà ọ̀sẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀, ṣé wọn náà lè gbà? Ẹ jẹ́ ń gbọ́ yín mà, ẹgbẹ́ ń gbọ́ yín sà.
Ẹ kalẹ́ sà, Aláàjì. Ọlọ́run àjẹjẹ pẹ́ fún wa sà.
Yes, sir.
Nǹkan kò ní sẹ̀mí yín o. Gbogbo nǹkan yín tó ń mí àti tí ó mí, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ jọ, torí irú yín ní ètò yìí ni ó ṣe dá bẹ́ẹ̀ ṣe bá wa àjọ àríǹjì irú ètò báyìí. Ìyàwó mi ni mo mẹ́jọ ẹ̀wà tó ń jẹ́ Mariam. Inú ilé la jọ ń gbé o. Ṣàdédé mo róyún nínú ẹ̀. Kòńdẹ́ǹsì oyún mi ló wà nínú ẹ̀. Mi wá lè withstand ẹ̀ mọ́, mo ṣe wò pé kí n gbọ́rọ̀ wá sọ́dọ̀ yín bíbá ẹ̀ pé máa ń bá wa tán mọ́ lẹ́sùn irú nǹkan báyìí. Secondly, ṣé ń gbọ́ mi sà? Mo wà pẹ̀lú yín sà, Aláàjì.
Ẹ kọ́kọ́ dúró, ẹ má sọ nǹkan kan mọ́. Mọ́gàjí.
Sà.
Ẹ bá wó mi fún Bùrà Mọ̀rúfù, wọ́n nídìí omi.
Ó yá, ẹ máa wó mi wá.
Bùrà Mọ̀rúfù.
Sà.
Ṣé ẹ ti mú mi?
Bẹ́ẹ̀ ni sà.
Now, ní tẹ́ ẹ wá sọ, ẹ tún sọ.
Bẹ́ẹ̀ ni sà. Mo mú
Kọ́mọ̀ jẹ́ pọ́tọ̀ ní tẹ́ ẹ fẹ́ sọ tẹ́lẹ̀, bóyá ògbẹ́ ní gbẹ̀yìn tẹ́ ẹ fi sọ ní tẹ́ ẹ sọ.
Ògbẹ́ kọ́ ló ń gbẹ mí sà. Mo mú ẹjọ́ ìyàwó mi wá sí Àgídìgbò ní Kọ́kọ́rọ́ Alátẹni. Ó lóyún fún ẹlòmíì nínú ilé mi, mi dẹ̀ lé kúrò nínú ilé, mi dẹ̀ febi pa. Ó wá rú mi lójú, mo wò pé ibi báyìí náà dẹ̀ ti lè tàn mọ́lẹ̀ sí fún mi. Mo ṣe ní gbọ́rọ̀ mi dé bíbáyìí. Because ìyá ọkọ náà pàápàá wọ́n mọ ilé tí mò ń gbé, tọkọ tó fún lóyún. Ọkọ pàápàá náà mọ ilé tí mò ń gbé, torí ó ń ṣe travel èmi ò ń gbélé. Fẹ́ mo ṣe wá wò pé kí n gbéra mi wá bí kí n lè wá fọ̀rọ̀ ara mi Kí n fi lọ gbogbo ọmọ Nàìjíríà kan lè gbà mí torí ọtí Ọlọ́run o.
Rámọ̀rúfù, Tẹ́ bá jáde ńlé, ọmọ tó sùn mélòó kẹ́ ẹ tó wálé?
Kètò sùsà bíi just 3 days, 4 days tí mo bá travel lọ sẹ́kọ̀ọ́, tí mo bá lọ ṣiṣẹ́ àrú mi sà.
Iṣẹ́ kí náà ń ṣe?
Iṣẹ́ fìlà ni mò ń tà nínú go slow.
Ah,
Láti bíi 24 years ago ni mo ti ń tà.
Ẹ̀yin lẹ máa ń lé mọ́tò tẹ́ máa ń na fìlà sí wa báyìí?
Èmi ni sà.
Fìlà sẹ́yìn, fìlà Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni sà, èmi ni.
Fìlà ẹ̀tù.
Bẹ́ẹ̀ ni sà, sanyan àlárí àǹkó sà.
Sanyẹ́ àlárì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ni?
Bẹ́ẹ̀ ni sà, èmi ni o.
Bọ̀dá Mọ̀rúfù.
Sà.
Ọmọ ìlú wo ni?
Ìbàdàn bíbà ni mí sà.
Ọmọ ìlú wo ìyàwó yín?
Ìbàdàn bíbà lóyin sà.
Bọ̀dá Mọ̀rúfù, bò lẹ ti mọ̀ pé ẹ̀yin kẹ́ ẹ lóyún inú ìyàwó yín?
Ó náà.
Sẹ́yìn ò lè ṣe ní?
Mo lè ṣe dáadáa. Daddy o.
Àbẹ́ ẹ ti gbà pé tí yín ò lè dọmọ àbẹ́ ẹ̀ báyàwó yín sùn?
Mo lè ṣe dáadáa, daddy sà, mo lè ṣe. Ó ti bí méjì fún mi síwájú bọ̀, ọlá pé ìrìn tó ń rìn, ìrìn rẹ̀ ò mọ̀ mọ́. Àwọn èèyàn dẹ̀ ti wọ́n ti ń fetí wọ́n ti ń mo ti ń fetí fílẹ̀ ládùúgbò tí gbogbo àwọn aládùúgbò ti ń pè mí sákèésì tipẹ́tipẹ́. Mo ṣe ń sá fún un látọjọ́ yìí, bọ̀ thank God, ìgbà tọ́lọ́ ò fẹ́ fìyà jẹ mí lọ́lọ́run, ìgbà tọ́lọ́ ò fẹ́ fìyà jẹ mí lọ́lọ́run ṣe ní ká sì rí tú, because gbogbo ará ẹ̀ mo ti gbọ́ dáadáa dáadáa. Ọmọ ó nọ́ọ̀sì ọmọ kan lọ́wọ́ báyìí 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 nínú ilé mi, 2 years ni ó ń jádùn ni. Mo ti gbọ́ pé mi náà kọ́ ni mo ní ṣe understand. Gbogbo ẹ ti wá sú mi pátápátá. Mo ṣe gbọ́rọ̀ ayé mi wá sí orí rédíò pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ gbà mí, ká má lọ pa mí dànù. Mo ṣe ní gbọ́rọ̀ mi wá.
Bọ̀dá Mọ̀rúfù.
Sáà.
Ẹ ti kú.
Ah.
Ah,
Bá a ṣe rí nìyẹn sá.
Ah. Àti Mariam tóbìnrin dáadáa ni ló jẹ́ kí ẹ sì wà dáadáa báyìí.
Alhamdulilayi sá.
Àǹtí Mariam, ẹ káalẹ́.
Ẹ kalẹ́ sà.
Ta ló lóyún inú yín?
Ọkọ mi kọ́ ló ní.
Oyún oṣù mélòó ni?
Going to 2 months báyìí, 2 months.
Ta ló ní gangan?
Ẹni tí mò ń bí friend ló ní.
Kí ló kọ rẹ̀?
Kóredé.
Iṣẹ́ kí ni í ṣe?
Ó máa ń travel ni.
Bó ló ṣe jẹ́ tó fi wá fún yín lóyún mọ́lé ọkọ yín? Àǹtí Mariam.
Kò wá fún mi lóyún mọ́lẹ̀ ọkọ mi o.
Mò ń gbọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi àtọkọ mi àtijọ́ wà tipẹ́, àti 2009 láti fẹ́ra wa. Àtilẹ̀ tí mo ti fẹ́ ọkọ mi, tí n bá parọ́ mọ́ kí ṣẹ̀dá rẹ̀ bí mi gbọ́, tí mi bá parọ́ mọ́ ọkọ mi, kí ṣẹ̀dá rẹ̀ ọmọ bí mi. Mo fi tóbi Ọlọ́run ọba, mo fi ṣe ẹlẹ́rìí, mo fi Alukuran Muhammad sallallahu alaihi wasallam mo fi ṣe ẹlẹ́rìí, mo fi Kàbá mo fi ṣe ẹlẹ́rìí. Ọkọ mi àti ilẹ̀ lèmi àti ẹ̀ ti máa ń jà sí níbi ká súnmọ́ra ẹni, ká súnmọ́ra ẹni. Lẹ́yìn pé tèmi àti ọkọ mi bá ń jà, kó jẹ́ pé èyí ẹ̀ àbí 6 months la fi jọ jà, kò ní súnmọ́ mi nínú ilé. Ìjà tá a bá dẹ̀ jọ ń jà lélẹ́yìí, òun náà ló máa ń jẹ̀bi. Tó pé òun gan tún máa ń sọ fáwọn ọ̀rẹ́ yìí pé tí òun bá ṣe ìyàwó òun, ìyàwó òun ló tún máa ń bẹ òun, tóun sì tún tètè gbọ́. Òun ló jókòó tí ń bá parọ́ mọ́. Àtìbátà rẹ̀ ti fẹ́ra wa eléyìí, mo ti mọ́ mu mọ́ra sí pé tóbi pé ẹni tó bí gan-an nu àwọn náà mọ̀ bọ́ mi kì í sọ fún wọn wípé nǹkan báyìí máa ń ṣẹlẹ̀ nulẹ̀ pẹ̀lú èmi àtọkọ mi. Wọ́n kàn máa ń mọ ìjà tá a máa ń jà ní gbogbo ìgbà ni. Bí kí n máa bá ṣòótọ́ ọ̀rọ̀ náà ni, àbí kí n sọ pé ń bo ni òun sùn tó bá fẹ́ travel, ó kù ọ̀la tó bá fẹ́ travel. Nǹkan tó máa ń bá mi jà sí náà nìyẹn. Kí n máa ń béèrè pé ń bo ni kókó ibi tó máa ń ṣeré lọ. Pẹ̀sì òsínú pẹ́kẹ́yàn mọ ibi tí ọkọ èèyàn bá ń lọ àbí ibi tó bá ń jẹ́ sí. Tí ọkọ mi bá travel, tí ó bá dé, bó bá ṣe pé àárọ̀ kùtùkùtù ló bá dé, mo fi ìṣẹ̀dá rẹ̀ mo fi búra. Tó bá yẹ pé àárọ̀ kùtù ló bá dé báyìí, tó bá fi lè dé tó gbọ́ gbé báàgì ẹ̀ sílẹ̀ báyìí, ó lọ wẹ̀ straight ní. Wíwẹ̀ tó bá wẹ̀ báyìí, á wọnú ilé báyìí, á gbóúnjẹ, á jẹ, á yẹ. Tó bá sọ fún mi pé, á tún máa sọ fún mi pé Mariam dá mi lóhùn o, òun ò lè mọ sweat o, pẹ̀lú bóun ṣe wò, òun ti múra, òun ṣe gbogbo rẹ̀ máa ní. Ní ìsìn tẹ wọlé tẹ ẹ̀dẹ̀ wẹ̀.
Ẹ̀yin tẹ wà ń stúdíò, ẹ jẹ́ ẹran àǹtí Mariam nìkan. Èmi àti àǹtí Mariam là ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ jẹ́ ẹran àǹtí Mariam. Ọ̀rọ̀ tó sọ ṣe pàtàkì.
Màá lè máa sọ fún
Ẹ̀yin ọkùnrin tẹ́ ń gbọ́ wa, ẹ ń bọ̀ mọ́ ń bọ̀ àǹtí Mariam. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń gbọ́ ètò lálẹ́ yìí, ẹ dákun, ẹ tẹ̀lé mi débẹ̀ pátápátá ni o. Ẹ tẹ̀lé mi débẹ̀ ni o.
Ẹ má padà lójú ọ̀nà o. Ẹ̀yin obìnrin tẹ́yìn náà ń gbọ́ mi, ẹ tẹ̀lé mi débẹ̀, ẹ jẹ́ àjọ gbéra wa débẹ̀. Àǹtí Mariam ti jẹ́wọ́ pé oyún inú àwọn, ọkọ àwọn kọ́ ló ní, pé ẹni táwọn ń befriend ló lóyún inú àwọn. Wọ́n sì ń sọ ìdí, justification tóbìnrin lè ní tó fi lè jẹ́ pé ọkọ inú ilé rẹ̀ òun kọ́ ni ó lóyún tó wà nínú rẹ̀. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lé jákèjádò Nàìjíríà, ọmọ Nàìjíríà, hey, gbogbo bí ẹ bá wà jákèjádò àgbáyé, hey, hey, ìwọ ọkùnrin sẹ̀kan sùn lọ, tiẹ̀ bọ́ lálẹ́ yìí, tiẹ̀ bọ́ lálẹ́ yìí. Onídàkọlẹ̀ òsì, àfimúkùmù, àfijẹkújẹ, ọ̀tọ́jú ara rẹ, ọ̀tọ́jú ara rẹ. Ọmọ ṣe o, ọmọ ṣe o. Àti Mariam, ọkọ yín lẹ lórí bẹ́ẹ̀dì àbí?
Kò ń ṣe pé ó lẹ lórí bẹ́ẹ̀dì. Tá a bá ti ń jà ní débi pé màá tún máa bẹ̀, kò sí aṣọ tí mi kì í wọ̀ nílé nítorí ọkọ mi. Ibi kò ṣàfihàn bá màá tún lọ sunkún sunkún pé kí ló dé, kí ni gan tí mo ṣe fún ọ gan. Níwájú Ọlọ́run àti èèyàn tí èèyàn kì í pẹ́ jẹ́rìí, ọkọ mi máa ń tọ́jú mi. Kò dẹ̀ sí nǹkan tí kì í ṣe fún mi, tó fi mọ́ búrà, tó fi mọ́ wòkè ní máa ń rà fún mi. Kò sí nǹkan kan tí kò kì í ṣe fún mi nígbèsí ayé tí n bá béèrè lọ́wọ́ rẹ̀. Tó bá ní kápá rẹ̀, ó máa ń ṣe fún mi. Àyẹ̀ torí ọmọ tí mo tún máa tí ẹ wọ́n láwọn ọmọ mi, tá a bá ń jà gan gbà mí gan, màá wọ́n sọ fún pé má jẹ́ káwọn ọmọ yìí ó mọ̀ pé mi àti ẹ̀ ń jà. Mo fọlọ́run ọba bì ọ́, nǹkan táwọn tó ń ṣe yìí, àwọn ọmọ yìí wọ́n ń rí wa jọ́ nítorí Ọlọ́run á sáà máa bá mi fa wàhálà yẹn lé pé ẹni tó bí gangan gan mọ̀ pé ó máa bá mi fa wàhálà gidigidi ní gbogbo ìgbà yẹn. Kò ṣe pé kò kí ń tọ́jú mi o, bẹ́ẹ̀ ṣe ń tọ́jú obìnrin, ó máa ń tọ́jú mi níwájú Ọlọ́run àti èèyàn. Ṣùgbọ́n tá a bá ti lé ń jà báyìí, kó jẹ́ 3 months, 6 months, ọkọ mi ò ní súnmọ́ mi nínú ilé, yóò dẹ̀ máa wálé. Tó wá dẹ̀ tún wálé lélẹ́yìí, péyàn tiẹ̀ sọ pé bóyá mo ń lo one hour fún ìyàwó òun nínú láti fi jọ sọ̀rọ̀ ṣe gbogbo ẹ̀, rárá o, yóò dá síjà fún mi ni, a máa dá sí wàhálà fún mi gbogbo ìgbà ni. Látìgbà yẹn mo lè ti mú máa mi kì í sọ fún ìyá ẹ̀, mi sọ yẹn sì yẹn kọ́ fún ìyá ẹ̀ pé nǹkan báyìí o bọ̀. Wọ́n mọ̀ pa máa ń jà, wọ́n mọ̀ pa máa ń jà náà. Àwọn gángan ní àwọn ọmọ tí wọ́n máa ń bẹ̀ mí níwájú Ọlọ́run àti èèyàn tó yóò kí n gbéjà yọ, torí ìyá yẹn dá sí mi. Wọ́n máa ń bẹ̀ mí pé kí n jọ, pé kí n ṣáà mọ̀ ní sùúrù ni, kí n mọ̀ ní sùúrù ni. Màá ní sùúrù náà ni mò ní, ṣùgbọ́n tí wọ́n bá dáná ló bọ̀rọ̀ ẹkùn wọn ò ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn fọlọ́run bá bẹ̀ mí pé kí n ṣáà máa ní sùúrù ni, torí ọmọ mi náà ni mò ń wò pé kí ló wá dé, ṣé bí olópàdé mi tó lóun fẹ́ fẹ́ mi, ó ṣe pé mo kú pàdé rẹ̀ tí mo ní mo fẹ́ fẹ́, kí ni mo wá ṣe fún wa? Tún máa wo gíláàsì inú ilé ńgbà mi gan pé kí ni wà nìkan tó ṣẹlẹ̀ gan tó yẹ pé tí èmi àtọkọ mi bá ti jọ ní misunderstand báyìí, wàhálà ni. Dé pé wàhálà yìí yóò tún wá débi wípé kò ní ta sí mi mọ́ nínú ilé, tèpètèpè ni. Màá sì tún máa bẹ̀ pé ó dẹ̀ mọ̀ pé
Aṣọ wò mọ́.
Ó dẹ̀ mọ̀ yìí pé mi kì í ṣépè fún ẹ.
Aṣọ tẹ́ ẹ rí kẹ́ ẹ wọ̀, aṣọ tẹ́ ẹ rí kẹ́ ẹ wọ̀, ọkọ yóò ní wo side yín.
Kò ní wo side mi rárá rárá. Màá tún máa bẹ̀ ni. Ó ní ó dẹ̀ tún jẹ̀bi lórí ọ̀rọ̀ pé àtún jà lé lórí sí má parọ́ ìṣẹ̀dá rẹ̀ rí mi, òun ló tún máa jẹ̀bi lé lórí.
Àǹtí Mariam.
Sá.
Ẹ wíire o, gbogbo tẹ́ ẹ sọ yìí, ọ̀dájú abiyamọ ní ọ̀pẹ́ ẹ̀ ṣe eré. Ṣé ẹ mọ̀ kọ́kọ́ yín ó ń lé mọ́tò ta fìlà ní lóòótọ́?
Bẹ́ẹ̀ni.
Ó sì máa tọ́jú yín àbí? Ẹ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Sá, bẹ́ẹ̀ni.
Ó ń tọ́jú yín?
Bẹ́ẹ̀ni.
Ọmọ mélòó lẹ ti bí fún un?
Mo ti bí mẹ́ta bọ̀, kò sí kan mọ́, méjì ló kù.
Sóun ló ní méjèèjì toró ló ń fura sí ìtẹ́ ń tọ́ lọ́wọ́?
Òun ló ní méjèèjì wájú Ọlọ́run àti èèyàn, òun ló ní. Ìgbà tó di pé ó ní ní ara nílé tí mo tún fi bí second born mi, ọmọ tí mo bímọ ilé, ọmọ tó lóun kọ́ lòun ní tí mo bímọ ilé yìí, ọmọ náà ti pé 8 years tí mo bímọ ilé yìí ní ọmọ mi yẹ, ó ti pé 8 years báyìí. Débi wípé inú rírun, inú kíkan, ó máa ń dà mí láàmú. Òun náà, àìmọ̀ iye owó ló ti ná lórí inú kíkan mi tí wọ́n lè máa ń sọ fún mi. Wọ́n tún ní kí n lọ ya scan gbà kan, mo lọ ya scan yẹn, wọ́n rí nǹkan tó ń ṣe mí. Wọ́n tún wá ní kí n tún lọ síbòmí ní side bẹ̀rẹ̀, wọ́n ní mẹ́ríkì àbí nǹkan ni pé kí n lọ síbẹ̀ níbi kí n lọ ya scan yẹn. Wàgbà tí wọ́n ya scan yẹn fún mi, wọ́n rí pé àìkí ń bá mi ní àjọṣepọ̀ ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí nǹkan kan. Ó ní iye tó ń gangan náà gan tó ń ná lé mi ní orí níbi inú kíkan dídà láàmú ní gbogbo ìgbà mi.
Ó yé mi báyìí, àjọṣepọ̀ yẹn ò tó fa ọ́ fa inú rírun. Ẹ tẹ̀lé ọdún mélòó, Àǹtí Mariam?
Going to 40, 36 years ní.
36 years ni àjọṣepọ̀ ti ń fanú run tó bá wọn láì ṣe kú. Ah, Àǹtí Mariam.
Sá.
Àǹtí Mariam.
Sá.
36 years. Kálẹ̀ fọ̀rọ̀ lọ tó ní tọ́kàn ní tẹ́ ẹ ṣe. Wọ́n gbà yín yànjú pé pẹ̀lú bọ́kọ yín ṣe ń ṣe yìí, nítorí yẹ kẹ́ ẹ ṣe ni.
Ọmọ Ìbàdàn ni?
Bẹ́ẹ̀ ni sà.
Níbo la gbolé yín Ìbàdàn?
Olúnlọ́yọ̀ ni sà.
Ẹran bíyẹ ló kọ yín, ẹran bíyẹ. Amúnibúni ní ẹran bíyẹ. Nǹkan bẹ lórí Facebook yìí, ẹnu wọn yàtú yàtú bí aṣọ tó ti gbó tábẹ́rẹ́ ò ṣe é rán mọ́. Wọ́n mọ búbàdàn nísìnyí, wọ́n mọ búbàdàn. Àwọn tí ò níran, wọ́n mọ búbàdàn nísìnyí. Àwọn tí ọ̀dọ́ wọn ò tiẹ̀ ṣe é dákọ̀ gan débi pa aṣọ kankan, wọ́n mọ búbàdàn nísìnyí. Àwọn èèyàn yẹ̀yẹ́, àwọn èèyàn rándanrandan, fùlùfùlù jéró, wọ́n mọ búbàdàn nísìnyí. Wọ́n mọ̀ pé kò síbi tí ṣe ò sí. Ìbàdàn ni wọ́n mọ bú nísìnyí bí aláfiṣe. Ẹbí wọn wá ní ebe yìí lẹ́ràn bí yẹ, ẹ̀yin lẹ́yà amúnibú ni, ẹ̀yin lẹ́yà amúnibú ni. Àti Mariam, Báwo lẹ ṣe pàdé Kórèdé?
Sá.
Àbí ta lẹ ló lóyún nu yín?
Kóredé lóyún.
Báwo lẹ ṣe pàdé Kórèdé?
Ní November last year, ìgbà tèmi àtọkọ mi ń jà lórí pé ó fẹ́ lọ síbì kan, ò lọ síbì kan ṣá. So ó wá láti sọ fún mi pé báyìí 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 báyìí, kó yẹ tọ́ fún mi, ó ti lọ sọ fún ẹ̀dùn mi ní kíní gómìnà kérétà ìfi wá ṣàlàyé fún mi. Ó dẹ̀ ló fẹ́ ta ilé ẹ̀ pé ó fẹ́ lọ síbẹ̀. Mu ni à kò ń ṣàkọ́kọ́ ni ẹ ti ṣe kíní yìí. Ẹlẹ́ẹ̀kejì àkọ́kọ́ tó ṣe lójú mi kò bọ̀ sí, ẹlẹ́ẹ̀kejì tó ṣe tí mi ì mọ̀ sí rárá rárá, ìyẹn náà ò bọ̀ sí. Later later ló padà ń sọ fún mi wípé nǹkan bẹ́ẹ̀ yìí ìwé kò bọ̀ sí rárá rárá. Àti November yẹn ló ti wá ń bá mi ń jà pé mi ò fẹ́ kóhun sórí ẹ̀, mi ò fẹ́ kóhun ta nǹkan báyìí. Mo ní dọ́dà náà, tẹ́ bá máa tarú nǹkan báyìí gbà náà, ẹ lọ sí Oríyọmí pé wọ́n máa ń polówó àwọn Canada kankan níbẹ̀, wípé ẹ lọ síbẹ̀. Mo ní mo lè trust wọn, mo ní àwọn ò lè ṣe nǹkan tí ó máa pa yín lára. Mo ní ẹ lọ síbẹ̀, tó bá yẹ pé ó bá máa rí bẹ́ẹ̀, wọ́n á sọ fún yín ipò tó di pé ẹ mọ̀ ọ́ sọ pé ẹ fẹ́ ta nǹkan kan. Wọ́n sì wá síbí báyìí wájú Ọlọ́run àti èèyàn, wọ́n wá béèrè sí i. Ìgbà tán dẹ́dẹ́lé, wọ́n sọ fún mi, wọ́n ní Oríyọmí ní pé ọ̀dọ̀ ọmọ ọlá ni káwọn máa lọ, wípé ibẹ̀ náà sì ni àwọn náà lọ tẹ́lẹ̀. Mo ní àgbà tán ti ní kẹ́ ẹ máa lọ, mo ní bí mo ṣe ní kẹ́ ẹ lọ síbẹ̀ yẹn, mo ní ló ti dà pé wọ́n ti mọ̀ pé àwọn lè gba yín. Mo ló bẹ́ tàbẹ́ yẹn o. Ẹ ṣáà yára fún mi pé ẹ fẹ́ tabẹ̀ yẹn. Mo ní jẹ́ á ní sùúrù, ká gba àdúrà, Ọlọ́run ó ṣe ìyanu. Ọlọ́run pọ́nà rẹ bá ní Ọlọ́run ó ṣe ní ọ̀nà ibi tí ó bá tọ́ tá fi rí owó mọ́ta nǹkan kan, mọ́ta nǹkan kan torí ìrìn àjò wọn kan tó fẹ́ rìn. Mo fọ́ Ọlọ́run bá mo fi bì ọ́. Àti November yẹn ní tí wọ́n ń bá mi jà lẹ́yìn pàṣẹ November yẹn, ọkọ mi ò súnmọ́ mi títò fi di September yìí.
Bó o lẹ ṣe pàdé Kórèdé, mo béèrè.
Èmi ni mo pè é ní August ni mo pè é wípé mo fẹ́ rí i. Mo lè ṣàlàyé fún Mo ní nọ́mbà rẹ̀, wọ́n nọ́mbà Mo lè pè é, mo ní mo fẹ́ rí i.
Bó o lẹ ṣe ní nọ́mbà rẹ̀? Bó o ní?
Gbà tí mo sọ pé mo fẹ́ rí i, tí à ń gbọ́, ọ wá ní pé òun ò sí nílé.
Ń wọ́n gbọ́ mọ́rí, ń wọ́n gbọ́ Mọ́ríàmọ̀.
Èmi ni mo pè é.
Mọ́ríàmọ̀.
Sá.
Bó o lọ ṣe pàdé ẹ̀ gan kó o tó ní nọ́mbà rẹ̀?
Àpàdé ara wa, àpàdé ara wa ni.
Níbo?
Sáìdì Ọlọ́run Ṣògo Express, Ọlọ́run Ṣògo láti pàdé ara wa.
Bó o lẹ ti pàdé?
A ti mọra tẹ́lẹ̀ láti gbà sisi tí mo ti tẹ̀yìn láti gbà sisi láti mọra tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bàtìbà tí mo ti marry. Àti fẹ́ láti gbà sisi, láti gbà sisi àti fẹ́ra wa.
Ex rẹ ni ex.
Bẹ́ẹ̀ ni sà.
Ex rẹ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ̀jọ́ ń fẹ́ra ńgbà tó kó o tó padà fẹ́ bọ̀dá Mọ̀rúfù.
Bẹ́ẹ̀ ni sà.
Now, nígbà tó ń fẹ́ Kóredé ńgbà yẹn, ẹjọ́ mọ́ alájọṣepọ̀?
Nígbà tá a fi fẹ́ra ní boys and girlfriend, àjọ láṣepọ̀ lẹ́ẹ̀kan rí, bẹ́ẹ̀ ni.
Kí ló dé tó fẹ́ Kóredé ńgbà yẹn tó fẹ́ bọ̀dá Mọ̀rúfù?
Kò sí nǹkan kan.
Ó gbé wọn wò síra wọn o. Kí ló rí lára Mọ̀rúfù tó fi fẹ́ Kóredé tó padà lọ bá?
Nǹkan tó yẹ kí n fẹ́ Kóredé ńgbà yẹn ni pé mo mọ̀ pé ó yẹn gbà táyìn tí mo mọ̀ sí pé ó máa ń mọtí ni ló jẹ́ kí n fi sílẹ̀, ló jẹ́ kí n ra yọ̀ǹda ẹ̀.
Ìgbà tó padà pàdé Kóredé, kò mọtí mọ́.
Mo.
Mariama, Mariama, ó tún bayé jẹ́ o. Mariama, ọbayé jẹ́ o. Ṣé Kóredé mọ Mọ̀rúfù àbí ọ̀mọ́?
Níwájú Ọlọ́run àti èèyàn tó yàn kí bí ẹ̀ mo fi tóbi Ọlọ́run bá ṣẹlẹ̀ rè, kò mọ̀ rárá rárá. Ọlọ́run ọba ń gbọ́, kò mọ̀, kò rí rí, kò rí rí rárá rárá. Bẹ́ẹ̀ ni, èmi mo dẹ̀ sọ fún Mọ̀rúfù pé mo ti lóyún, òun gangan kọ́ ló mọ̀ Pé mo ti lóyún, òun gangan kọ́ ló mọ̀.
Àtọyún.
Máa gbọ́, Kóredé ọmọ Mọ̀rúfù?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n Kóredé mọ̀ pọ̀ wà nílé ọkọ.
Ó mọ̀ bọ̀ Mọ̀rúfù tí lóun ọ̀fẹ́ mi mọ́ láti November yẹn ló ti yarí pé òun ọ̀fẹ́ mi mọ́.
O sì ti kó kúrò nílé Mọ̀rúfù.
Mi sì kò kúrò nílé rẹ̀. Àwọn ọmọ mi ló ro mí lójú bọ̀ mo ti sọ fún un alẹ́jọ́ tí mo lọ bá nínú ilé, tí mo lọ bẹ́ẹ̀, alẹ́jọ́ tí mo lọ bá nínú ilé, tí mo lọ bẹ́ẹ̀, tó dẹ̀ tún padà yarí náà ni mo ní mo wá fi àlùkùránì ṣe ẹlẹ́rìí. Èmi náà wá fi ọ́lẹ̀ pátápátá ní August yẹn. Mo sọ fún mo lémi náà fi ọ́lẹ̀ pátápátá, mo yọ̀ǹda ẹ̀ lọ́gọ́st.
Tìjúmọ̀ ti kú láyé o, Mọ́ríámọ̀. Ìbéèrè mi kù kan. Ẹ̀ẹ̀mélòó lóyún inú rẹ̀ yìí pẹ̀lú Kóredé? Parọ́ fún mi, kọ́ lẹ́ẹ̀kan náà lẹ pàdé kó tó doyún. Ṣé á parọ́ fún mi kọ́ lẹ́ẹ̀kan náà lẹ́jọ́ sí? Ṣé á parọ́ fún mi? Parọ́ fún mi.
Mo fi Ọlọ́run bá ṣẹlẹ́rìí, ẹ̀ẹ̀kan lájọ ṣe lọ́nà 20 ní August, bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ẹ̀kan ni.
Ẹ̀ẹ̀kan ní orí àti November tó ń wò ti súnmọ́ mi lẹ́mu August mo tó ẹ̀ṣẹ̀, August mo tó ẹ̀ṣẹ̀ sùn mọ́.
Níbo la ti ṣe?
Hòtẹ́ẹ̀lì ni sà.
Kìí ṣe ilé ọkọ rẹ sá?
Rárá, òwúrọ̀ o ṣe lè rí o.
Kìí dẹ̀ ṣe ilé Kóredé?
Rárá sà.
Kí ló dé tẹ̀ ṣe ilé Kóredé? Ìbéèrè yẹn wà insultive pé bo lẹ ti ṣe, ṣùgbọ́n ibi tí mò ń lọ gan ni pé kí ló dé tẹ̀ ṣe nílé Kóredé?
Kò sí nǹkan kan sà.
There must be reason. Ìdí wo ni ò jẹ́ kẹ́ ẹ lọ pàdé ara yín nílé Kóredé?
Kò sí nǹkan kan.
Àti tó ń ṣeré bọ̀ tẹ́lẹ̀, mọ́jà ajá mọ́jà ajá. Kí ló dé tẹ̀ ṣe nílé Kóredé? Ṣé bọ́kùnrin ni ó nílé náà? Bí ò bá kọ́lé, ṣe bó ń gbébì kan, ṣe bó rent ilé? Why not ilé Kóredé, Mariam? Why not ilé Kóredé now?
Mi ìbéèrè ilé ẹ̀ torí pé kò yẹ kó ti marry.
Ẹ́?
Ó ti marry.
Hey, I'm not talking. Ìdí nìyẹn tẹ́ ẹ̀ fi ṣe ń lé Kóredé. Mariam.
Sá.
Kí wàá ní faith ẹ báyìí? Kí wàá ní ètò òfẹ́ ṣe báyìí? Ṣé ilé Kóredé ìlọ́ lọ báyìí ni? Ẹni tí ò lè gbé ọdẹ́lé rẹ̀ bọ́ọ̀sùn tó lọ bọ́ọ̀sùn ń ta lẹ́yìn tó ti bímọ méjì, ó bímọ mẹ́ta, ìkan ti lọ fún ọkùnrin kan tó o dẹ̀ lánàá ẹ pé ó ń tọ́jú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Now, ṣé o wá fẹ́ lọ fẹ́ Kóredé báyìí ni, àbọ̀ fẹ́ tọ́jú oyún Kóredé nílé Mọ̀rúfù? Now, ìbéèrè tí mo tún wá fẹ́ bí ọ́n sì ni pé nígbà tó o mọ̀ pé Mọ̀rúfù ọ̀tẹ́ Ọlọ́run mọ́, tẹ́ bá ti ń jà ní mọ́ dájì náà sí bẹ́ẹ̀dì ẹ, kí ló dé tó òkùnkùn kọ Mọ̀rúfù kí Kóredé ọ wá fún ọ lóyún lé tó o bá gbà ká mọ̀ pé o ti kọ́kọ́?
Mo ti fẹ́ kọ́ tipẹ́tipẹ́. Màmá ẹ̀ ló máa ń bẹ̀ mí pé kí n jọ́ nítorí Ọlọ́run, wípé kí n mọ́ kọ́ sílẹ̀, pé kí n mọ́ torí àwọn ọmọ mi, torí àwọn ọmọ mi náà fi máa ń bẹ̀ mí. Torí òun náà ti sọ pé òun ò fẹ́ mi mọ́ láti November yẹn. Ìgbà tó dẹ̀ di September yìí, láti November yẹn, ìgbà tó di September yìí tó wá fẹ́ súnmọ́ mi, mo wá ní pé kò sí ọ̀rọ̀ ń bẹ̀ mọ́. Mo ní ìwọ ló fà á, ìwọ ló fà rìn àjò yìí. Mo ní torí mo ti lóyún fẹ́ lómi, níbi kó má sùn mọ́ mi.
Kóredé, ah sorry, Mariam.
Sá.
O get tí mo sọ ni. Nígbà tó o fẹ́ yàn mọ́, kí ló dé tó o kú òlé rẹ̀? Ó kú òlé rẹ̀, ibi tó o bá wá wà tó o lọ dágbà, á mọ̀ wípé iye obìnrin tí Kóredé fẹ́ ń bẹ̀ o kò sí nílé ọkọ, dá wà nílé ọkọ ni. Sọ mọ̀ pé percentage ẹ̀yin obìnrin tẹ́ ẹ wà nílé ọkọ báyìí tí ó jẹ́ pé ọmọ ọlọ́mọ lẹ̀ ń tọ́, Ọlọ́run lọ́mọ yìí ẹ̀ níbi tó pọ̀ dé, because má sùn mọ́ mi mọ́ o, mo ti lọ́ọ́ fẹ́ lòmí o. Of course, I don't know how mi ìmọ̀ bí yẹn ṣe fẹ́ rí nígbà tí Mọ̀rúfù bá sọ̀rọ̀ ńsìn bọ́ gbogbo àwíjàre rẹ, ó kàn tó fi ń lókun mọ́ra rẹ lẹ́sẹ̀ ní Mariam.
Náà mo fi ní kẹ́ bá mi bẹ̀.
Tó o bá ṣe ni pé ó rọra kẹ́rù ẹ, ó sì bọ́ bó ṣe ń rojọ́ yìí nìsín, kò jọ pé ká bọ̀ ọbẹ̀ mọ́. Ó ti ń give justification fún tó o ṣe náà, ó ti ń jẹ́ ká mọ̀ pé tó o ṣe right, ó ti ń fún mi ní reason ìdí tó o ṣe láti ṣe tó o ṣe yẹn, ìdí tí n tó o ṣe yẹn fi bá làákàyè mu, ìdí tá a ṣe láti ti encourage àwọn obìnrin bíi tiẹ̀ tí wọ́n wà ní ọkọ láti ṣe irú tó o ṣe, ìdí tí ọmọ rẹ tó bá jóbìnrin ó fi pàtẹ́wọ́ fún ọ pé ìyá àwọn ṣe bẹbẹ, ìdí tí ọmọ rẹ tó bá jọkùnrin tó bá lọ ilé àná tó bá béèrè pa àyà rẹ̀ tí ó fi sọ rúwà tó wì í tí wọ́n fi tètè fún lọ́mọ, ìdí tí àwọn òbí rẹ ó fi máa fò sókè lálẹ́ yìí pé àwọn rọ́mọ bí, ìdí tí àwọn ọ̀rẹ́ rẹ tí Àwọn òbí wọn ò fi pè wọ́n pé ẹ káre láì ẹrẹ́ ń bá rìn. You don't get it. Àwọn ìdí tó ń fún mi nìyẹn tí mo dẹ̀rù pé ò ní ìdí ẹ̀. Ó ní bọ́ ọbẹ̀ èèyàn, ó dẹ̀ tún fún mi ní justification for your atrocity.
Ẹ má bínú sá, ẹ̀yin lẹni pé kí n sọ̀rọ̀ ló jẹ́ kí n sọ̀rọ̀, torí ẹ̀bẹ̀ náà ni mò ń bẹ ọkọ mi láti ẹjọ́ yìí. Ẹ má bínú sá.
Now you are talking. Sọkùnrin wà ní ọmọ rẹ?
Bẹ́ẹ̀ ni sá.
Màrúfù.
Sir.
So fúnra obìnrin gan lọ sọ fún ọ pé mọ̀ súnmọ́ òun o, òun ti lóyún fẹ́ lómi ta o.
Ẹ ó sọ fún mi sà, bọ̀ ṣe fẹ́ gbàlàjì.
Mo fẹ́ gbọ́ tó ẹ bá fẹ́ sọ.
Mo ní ọmọ mẹ́ta ló bí fún mi pẹ̀ládùn ni kò gbádùn níyẹn wá. Mo ti gbọ́ yẹn tipẹ́tipẹ́ ló jẹ́ máa sá fún un because àwọn ilé ò fẹ́ ẹ kò fẹ́ lọ síwájú fún mi rárá rárá pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe. Mo ti ṣe físà Dubai rí tó ti bọ́ sí i tí mo ṣẹ̀ṣẹ̀ ń yẹn lẹ̀bẹ̀ ládùúgbò kan máa bá ń bẹ̀yàwó mi ọ̀tọ̀ Ọlọ́run. Ti Canada tí mo tún fẹ́ ṣe tọ́lọ́run fi táṣìírí yìí, kò sí gbogbo ẹni tí mi yẹn lẹ̀bẹ̀ fún tán. Gbogbo etí kọ́ ló láìkí etí èèyàn kọ́, gbogbo etí kọ́ ló máa ń gbọ́ rè jájọ ṣe ń bò ń kẹlẹ̀. Iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ pa gbẹ̀mígbẹ̀mí ni. Tí mo bá tún ọ̀sùn nu go slow tán, alájí sẹ́ń gbọ́ mi sà, màá tún bẹ́ ìta, mo tún máa ń sún mọ̀jú mọ́ níta mọ́ tí mo bá mi ṣé mo rí nǹkan jẹ débi tí ń rówó gbà lé nítorí wọn náà ni kọ́rọ̀ wọn fi gbọ́ ìta, màá tún sún mọ̀jú mọ́. Bójú bá rọ̀ lóru báyìí, àjílẹ̀ lóru ni wọ́n bí mi dáa torí kọ́rọ̀ wọn ṣàfilè gbọ́ gbogbo òkòwò mo dá woman yìí pé kọ́mọ ìtúnjẹ́ mi nìkan kí a tún dọ́gbọ́n báyìí. Mo tún jí lọlé dádì rẹ̀ pé kí n lọ bẹ̀ wọ́n, ẹ wá bá ń bọ́mọ ìsọ̀rọ̀, ṣé mú mi lẹ́dọ̀gọ́ mi, ṣé ń dé mi mọ́lẹ̀ ní báyìí, wá gbà mí kó jẹ́ mọ́ bẹ́yẹ̀ mi lọ Canada kọ́rọ̀ wọn lè gbọ́. Ó tún deny mi, mo tún ní láti gbéra wá bíbà. Ó tún sọ fún mi wípé Àgídìgbò wọ́n ń polówó travel ìgbà kan àwo kan. Mo ní ó yá, tẹ́ ń lọ confam kí n gbọ́ tí wọ́n bẹ̀. Mo dẹ̀ ti sáré lọ, mo ti lọ sọ́dọ̀ ọmọlá already pé tí mo ti réèyàn mú mi lọ pé bí gbogbo wàhálà mi bí mo ṣe ń ṣe láti 24 years mo ti ń sáré kí títì pé bó mo ṣe ọ̀rọ̀ mi ṣe fẹ́ gbọ́. Mo dẹ̀ decide pé ah, wọ́n ti mú mi lọ ọ̀dọ̀ ọmọlá o, pé báyìí báyìí báyìí. Mo ti lọ síbẹ̀, mo ti lọ béèrè enquiry, mo ti renew passport, mo ti ṣe everything. Kò wá kú kí n àti báyàwó mi sọ kásá máa lọ jìnnà sà. Mo ní láti gbéra mi wá bíbá. Ó bọ́ sí ìjọ tá a fẹ́ kásámù gangan gangan ni mo wá bíbá. Nígbà frustration pọ̀, mo sábà bá yín ìfúnkan ọjọ́ yẹn, ẹ̀ ń ṣe nǹkan fáwọn èèyàn ọjọ́ yẹn. Ẹ̀yin gangan lẹ sọ fún mi wípé lọ bọ́mọlá, lọ bọ́mọlá ní wòròdù, ọmọ ló lè gbọ́, ọmọ ló lè gbọ́. Ìfún ọjọ́ yẹn gangan mo tún gba nọ́mbà àkúrú lọ́jọ́ yẹn pé káwọn ẹbí mi kéyàwó mi tún fi confirm pé ṣó mú mi lẹ̀ tó ọ̀fẹ́ ńlá ọ̀fẹ́ ń kú ọ̀dẹ̀ tó fẹ́ ń jẹ́ èèyàn láti jọ ẹ̀, ṣó mú mi lẹ̀ ni. Mo tún ní láti wá bíbá lọ́jọ́ yẹn, ṣe understand? Mo tún lọ sọ fáwọn ẹ̀ tó máa bá mi monitor site mi, tí máa bá mi ṣe gbogbo ẹ̀, tó bá mi get site mi pé níbo mo ti fẹ́ rówó tí ń fi travel. Ọlọ́run dẹ̀ ti gbọ́n mi, mo ti sà. Sà.
Ẹ má tójọ́.
Sà.
Mo fẹ́ bi yín léèrè.
Mo wà pẹ̀lú yín sà.
Ṣé ẹ kàwé rárá ni?
Ìwé 6 ni mo kà, ẹ ẹ ìwé 10 ni mo kà látìgbà tí dádì mi ti kú.
Ìwé 10.
Bẹ́ẹ̀ ni sà, ni mi ti lè fọ́ dámọ̀.
24 years lẹ wá fi ń sáré tẹ́ fi ń ta fìlà.
24 years náà ni bàbá mi ti kú. Bí mo ṣe fẹ́ ṣe junior WAEC báyìí ni bàbá ti kú. Ǹdẹ̀ tí dọwọ́ tún mọ́ yàtọ̀ sósì ní tí mo wá mọ̀ nìyẹn.
Ìgbà náà ti bẹ̀rẹ̀ sí ta fìlà.
Bẹ́ẹ̀ ni sà, látìgbà mo ti ṣe tán secondary school.
Obìnrin dẹ̀ sọ pé ń tọ́jú àwọn.
Tí e ṣe ṣeréṣeré, even dádì rẹ̀ bá ń bí báyìí, àwọn family ẹ̀ wá ń bí, wọ́n lè testify sà, tí n bá tọ́jú ẹ̀ sà.
Ṣé wọ́n wá support ẹ ni?
Ah, wọ́n support ẹ̀ sá o, bọ̀ ẹ gbọ́rọ̀ lẹ́nu tiwọn náà sà, wọ́n support ẹ̀ rárá o.
Family dáadáa ló ti níyàwó, bó ló ń ṣe wá yà
Ah, ó sú mi o, mo rò mo
Ẹ, ṣé daddy ẹ̀ náà fẹ́ sọ̀rọ̀ ni?
Ọ náà wà ń bí báyìí, fífún àbúrò ẹ̀ náà wà ń bí báyìí sà, tán lè testify.
Mummy ẹ̀ ò dẹ̀ sí bẹ́ẹ̀?
Ọ̀, mummy lọ́n lọ́n.
Bí ibo?
Ọ̀, n tó sọ fẹ́mi pa mummy rẹ̀, ó ní mummy òun ò sí mọ́ o, ẹni tó dẹ̀ tó gbàtọ́ ọlájẹ ni mummy yẹn, torí ẹ̀ lèmi ṣe ń sá fún wọn.
Ah. Ẹ̀sẹ̀ yà jẹ́ náà wá wà bí àbí wọn ò sí bí?
Ah, ìyá àjọ lè tẹ̀lé wa bọ̀ ọmọ.
Ọmọ ta ni?
Ọmọ tó jẹ́ ọmọ èyí tí ń pè ní ìyá àjẹ́, ìyẹn wà ń bí báyìí, ó tẹ̀lé wa Nígbà padà lọ sunkún sí wọn lọ́rùn pé kán jọ kó mọ̀ dá wa bí kán tẹ̀lé òun wá o.
Ẹ jẹ́ kí daddy bá mi sọ̀rọ̀. Àti Mariam, ẹ jókòó yín o, ẹ bá ń wá gàmí fún daddy bẹ́ẹ̀.
Kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Àgbà yín ọ̀dàlẹ́ o.
Àmín sà.
A rí yín pẹ́ o.
Àmín sà, iléeṣẹ́ yín yóò ní bàjẹ́ o.
Àmín sà. Bàbá, bó ló ṣe rí lára yín lónìí ìwà tí Mariam wù?
Sà.
Bó o ní ìwà tí Mariam wù ṣe rí lára yín lálẹ́ yìí?
Ẹ iléeṣẹ́ yóò ní bàjẹ́ lágbára lọ́lọ́.
Àmín.
Ó jẹ́ wonderful fún mi, rírì ọ̀sẹ̀ rẹ̀ rí gbọ́dọ̀ jẹ́ pé èmi náà ní àwọn ẹ̀gbọ́n lọ́kùnrin, mọ̀lẹ́gbọ̀n lóbìnrin. Àwọn ẹ̀gbọ́n mi, àwọn ọmọ wọn, kò sí kankan nù wọn tí ẹni tọ́lọ́run bá ti pé ó ti lọ́kọ, ó ti ní. Àwọn èèfọyọyọ ọmọ fún èèyàn méjì láyé. Fúnra rẹ lẹ múra yín wá bá mi pẹ́ fẹ́ra yín. So Ọlọ́run sì pé ibẹ̀ láàyè ẹ̀, torí ibi tí Ọlọ́run bá ti ṣe ọmọ fún yàn, tó sọ pé sobe fún yàn, kí lèèyàn tó ń wá. Èmi sì fi wọ́n lẹ̀ pẹ̀lú àdúrà. Mọ́fì aya rẹ̀ yìí, ọmọ dáadáa, ìmú ọmọ ni mo mú, òun náà ló jókòó yìí, òun náà dẹ̀ mú mi mú bàbá, yàtọ̀ fún pé à ń fún yàn ní nǹkan kan pé jíjẹ tàbọ̀ kan.
Mọ́fì aya rẹ̀ lẹ́sọ̀ bàbá, Mọ́fì aya rẹ̀.
Ẹ no, mo ní Mọ́fì tó jẹ́ ọkọ rẹ̀ iṣẹ́ ìmú ọmọ ni èmi mú gẹ́gẹ́ bí bàbá, torí nínú fámìlì tiwa àwọn ìfẹ́ kí ọmọ lọ́kọ kó tó máa mẹ́lòmíì wà rárá o. Bẹ́lẹ̀ ìṣe wa ṣẹlẹ̀ yìí, ó jẹ́ wọ́ndà fún mi, mi ò tiẹ̀ rírú ẹ̀ rí ni. Tọ́rọ́dà kéèyàn sóòótọ́ ọ̀rọ̀, tá a bá kú láyé ọ̀run lèèyàn ń lọ. Ó sì ń tọ́jú ẹ̀ kọ̀ọ̀nà rí tàbí pé kí wọ́n ọjà kọ́ wá bá mi pé ibi ọmọ ti nà rè rárá. Wọn lóòótọ́ àìrágbé mọ́jà o, èmi náà ìyá wọn àà èèyàn lè jà tẹ́ńtà mi yóò sì parí ẹ̀. Kò sì sọ fún yín pé bí ó tẹ́ pé gbogbo ẹ̀ ṣe le tó yìí pé bákan gangan ńgbọ́ ọkọ wa bá mi, ọmọ ìwà bá mi, ó ní bàbá òun fẹ́ ṣe nǹkan báyìí, gbégbèsè báyìí o lórí ọ̀rọ̀ ilẹ̀ òun o. Àmì òkúkú mọ̀ ẹ̀ sọ nǹkan kan bó sì ṣe dànù báyìí ṣe dànù nípa pé kéèyàn yanjú nǹkan tán kéèyàn tó máa publish ẹ̀ tó ṣe pàtàkì nù. Mo ní ilẹ̀ ṣẹlẹ̀ lè lásán, ó ní ó ti dókè báyìí pé ilé ọmọ ẹ̀.
Bàbá, ṣé bàbá Ṣé Mariam ti mú Kóredé wá bá yín pọkọ tó ń fẹ́?
Sà sà. Ọlọ́run má jẹ́ mi ntí ẹ̀mẹ́ ti jẹ́ bẹ́ẹ̀, òun náà ló jókòó yìí, ọmọ mi ni. Láyé mi fọmọ fẹ́yàn méjì, ẹyọ kan ṣoṣo ni ìwọ náà ló sì mú eléyìí wá bá mi. Mo sì béèrè nítorí mo sì ẹ̀yin boyfriend and girlfriend lẹ́ ń ṣe ní àbẹ́ fẹ́ra yín? Wájú ọlọ́mọ rí sọ pé àwọn fẹ́ fẹ́ra wọn ni. Ah, ok, ẹ continue.
Ẹ bàbá.
Sà.
Ẹ kó lè bá yá.
Ok.
Torí pé ìfẹ́ kẹ́ ẹ pẹ́ lórí àga tó gbóná janjan.
Àbí o.
Ẹ bàbá, ẹ àmọ̀ràn wo lẹ ní fún Màrúfù báyìí?
Ẹ ṣe, ìmọ̀ràn tí mo ní fún Màrúfù ni wípé Ọlọ́run bá yóò wo gbogbo àwọn ọmọ tó tí ó tọmọ mi bí fún un láti ṣe Ọlọ́run, mo tún bí mi sí. Ìmọ̀ràn tí mo ní fún pé ẹ̀mí mi ò tiẹ̀ ń tiẹ̀ fẹ́ gbọ́ ẹni tí jẹ́ pé ẹnìkan Kóredé, èmi ò gba ọmọ mi lọ́wọ́ Màrúfù. Bọ́ á jẹ́ pé òun ló pé òun ò fẹ́ mọ́ o, torí wọn ò jọjà kọ́ wá sọ́dọ̀ mi rí báwọn jẹ́ àwọn máa jà o, téyì wá ṣẹlẹ̀ lójijì, very wonderful mi ò rírú ẹ̀ rí.
Bó ṣe wonderful yìí lọ wonderful èmi náà, bàbá.
Torí ó jẹ́ ìyàlẹ́nu, ó dáa kéèyàn oṣù tọrọ àmọ̀gbà tá a kù.
Ẹ kó lè wonderful wa dáadáa wa méjèèjì. Bàbá, ṣe é bímọ ọkùnrin?
Sá.
Ṣe é bímọ ọkùnrin?
Ọmọ ọkùnrin, ah, mo bí ẹni tó jẹ́ gbọ́n wọn, àkọ́bí mi ọkùnrin ni. Èmi náà lọ́mọkùnrin tó náà ti níyàwó.
Ó dà ju Màrúfù lọ.
Ah, inú ẹgbẹ́ ni wọ́n jọ yóò jù lọ díẹ̀, àmọ́ ẹgbẹ́ ni.
Ọlọ́run ṣeun. Tírù kan báyìí bá ṣẹlẹ̀ síyàwó ọmọkùnrin yìí, kí lẹ sọ fún
Ifun tírú ẹ̀ bá ṣẹlẹ̀, kọ́mọ mi ọmọ sí Nàìjíríà tó ṣe pé ọ̀dọ̀ mi ni ìyàwó ẹ̀ wà, tírú ẹ̀ bá ṣẹlẹ̀, èyí ti lè dànù kó tó di pé yóò dé.
Irú rẹ̀ ò tí ẹ lè ṣẹlẹ̀ lọ́dọ̀ irú mi ni. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ìní kankan o, ìní ká nígò. Mi bá ti pè láàyè rẹ, Ọlọ́run sì ti bọ́ pè láàyè, o ti bímọ ọkùnrin, o ti bóbin. Kí ló tún wá kiri? O sì ní èjì ọ̀n yà. Mi tí ẹ fẹ́ gbọ́rú ẹ̀ ní bàbá, ẹ dákun. Wọ́n yà mí lẹ́nu, èmi ò rí rẹ̀ nínú fámìlì mi ni o. Yọ wà lóyún nínú ilé mi. Bọ́mọ mi ò tiẹ̀ sílé tọ́ pé láti tọ̀ ní ti ń wá tí ń sẹ́ndì nǹkan sí wa. Ọ̀ gbọ́dọ̀ ní. Ntọ́ba ẹni ó yà kó kúrò lọ́rẹ́ ti lé. It's better to say fat. Mi mo bí o.
Ẹ ṣé bàbá. Bàbá, ẹ dìde, ẹ dìde tí ẹ dìde. Wọ́n rí àmọ̀ sórí pé wọ́n ti ń bọ́ ọbẹ̀ Mọ̀rúfú bá Mọ̀rúfú sọ ti ń gbọ́.
Mo ń gbọ́ sáà bọ̀, mo ń gbọ́.
Dúró, àwọn ẹbí tiẹ̀ náà ń kọ́?
Àwọn ẹbí mi wà ń bí báyìí sà.
Ṣé daddy ti wà? Daddy ti kú?
Ah, Daddy mi ti ṣaláìsí.
Ẹ tó kù fún bàbá ńkọ́?
Wọ́n wà pẹ̀lú mi sà.
Ẹ káwọn náà jókòó lórí àga tí bàbá ti dìde. Ó wonderful mi bàbá, ẹ jẹ́ àwọn bóyá yóò wonderful mi bàbá tí àwọn náà ṣe ìjókòó yìí. Ẹ káalẹ́ bàbá wa.
Ẹ káalẹ́ sà.
Yes sir. Bàbá.
Sà.
Bó wà láti wá yanjú ọ̀rọ̀ yìí, wọ́n ní àgbà ò sí ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Báyé bá sì ń tójú àgbà bàjẹ́, àfi ká fi sùúrù sí i. Bó láṣẹ sọ̀rọ̀ yìí, bàbá Mariam, wọ́n ní ìwà tí Mariam wù, wọ́n ní ó wonderful àwọn, pé àwọn ò kò táwọn lọ́rùn bẹ́ẹ̀. Wọ́n sì ní kí Mọ̀rúfù kó àwọn ọ̀gbọ́mọ àwọn lọ́wọ́ rẹ̀, àwọn ọ̀gbá pé wọ́n ó tún bí mi fúnra wọn, èyí tí ó jẹ́ ti Mọ̀rúfù gangan. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá Mọ̀rúfù, kí lẹ rí sí i sà?
Ọ̀rọ̀ ti parí, kò sí àjọṣe kankan mọ́.
Bàbá, ẹgbẹ́nu sí mike sà.
Kò sí àjọṣe kankan ní àárín wọn mọ́. Ó ti ní ọkọ míì, ó ti lọ́kọ míì nìyẹn. Ètí bàbá ń wí yẹn, bígbà téèyàn kàn ń padà sẹ́yìn ni. Bí ọba ní dàbí ẹni pé yóò fi Mọ̀rúfù lẹ̀, gbogbo ohun yòówù tí Mọ̀rúfù bá ń ṣe pẹ̀lú ẹ̀, ó yẹ kó máa jẹ́ pé kí gbogbo àwọn tí wọ́n súnmọ́ kí wọ́n máa gbọ́. Mọ̀rúfù lọ́rẹ̀ẹ́, ọlẹ́bí, so gbogbo wọn náà rán dẹ̀ máa ń bá Mọ̀rúfù sọ̀rọ̀ tí wọ́n bá jà, tí wọ́n bá ṣe, kí ló dé tó ń bá ìyàwó rẹ̀ jà, kí ló dé tó ń ṣe. Ọ̀rọ̀ wọn sún mọ́ra wọn, wọn ò sún mọ́ra wọn, kò sí wọn ò rojọ́ yún fún anybody. So ń gbọ́ dẹ̀ wá rí báyìí náà tá a gbọ́ wípé ìyàwó rẹ̀ ó lóyún fẹ́lòmíì láì dẹ̀ pé ó kú, láì ṣe pọ̀ ń bẹ lórí àárẹ̀. So ó ti ṣe tán tí ń lọ náà nìyẹn. Òun náà dẹ̀ ti sọmọ́rọ̀ ní ìsìn tẹ́lẹ̀ pé òun ti sọ pé òun fẹ́ kọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So kò sí nǹkan kan tó kù mọ́, àjọṣe yẹn ó ti close síbẹ̀ yẹn pátápátá nìyẹn.
Ǹjẹ́ yín fẹ́ nìyẹn sà?
Bó ṣe máa rí nù, kò sí ẹ̀sà àjọṣe kankan mọ́ rárá rárá. Islam gan ò fẹ́.
Ẹ bàbá, kí ló dùn yín nú ọ̀rọ̀ yìí?
Sá.
Kí ló dùn yín nú ọ̀rọ̀ yìí?
N tó dùn mí ni pé ipò tí mo ṣe ẹ̀bá Mariam, ó jọ mí lójú. Torí mi wò bí wọ́n bá sọrú ẹ̀ fún mi tẹ́mi gan ọba sí ń lé pé Mariam ṣe báyìí, màá ló ń tọ̀ ń sọ̀sọkúsọ ni.
Ẹ trust Mariam dáadáa tẹ́lẹ̀.
Ó wà Quiet gidi gan. Mi ò sí ẹ̀ mọ̀ pé ńgbà mo gbọ́ gbogbo story rẹ̀, ó bà mí lọ́kàn jẹ́. Toró náà mọ̀ mí bí ó ṣe jẹ́ pé àmọ́ra tó nǹkan. Mo gbàgbọ́ tó jẹ́ pé ǹṣe ẹ̀mí bá lẹ́yìn wọ́n fọwọ́ kàn létí aṣọ, màá ní ń tọ̀ orí ẹ̀ orí rẹ̀ ò pé ni.
Wọ́n wonderful me lóòótọ́ o. Because ẹ tó quiet bá ń tírù nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí.
Ó jọ mí lójú o.
Nǹkan kan náà lẹ́yìn àti bàbá Mariam sọ. Bàbá Mariam ní ọ wonderful me, ẹ̀yin lójú, ẹ̀yin lójú. Nǹkan kan náà ni now. That means pé ẹ̀yin méjèèjì lẹ ti wo Mariam gẹ́gẹ́ bí ẹni tí ò lè rìnrìn dọ̀tí.
Bó ṣe rí nìyẹn.
Wow. Bàbá, ẹ ṣeun, ẹ dìde, ẹ dìde. Yes, Marufu.
Sà.
Kò sí ní tójú òrírí o, kò sí ní tí ò ṣẹlẹ̀ rí o. Tó o bá sì nífẹ̀ẹ́ ìyàwó rẹ, kò sí ní tí ò ṣẹlẹ̀ rí o.
Ṣùgbọ́n mò ń bọ̀. Wọ́n ní ẹni tó ṣẹ̀ ẹ́ ní kó ṣe sọ́ọ̀rì, tó bá ti ṣe ó ti tán. Gbàmígbàmí léèyàn ń gbà igba mẹ́sẹ̀ mèrò. Ẹ jẹ́ ń bi Mariam léèrè, kí ló mú mi sí? Kí ló dé tó mú mi?
Ẹ má bínú sà.
Ẹ mi ìbínú o, mi kàn fi ẹ ṣe yẹ̀yẹ́ ni tó mú mi o. Ẹ̀yin, kí ni Mariam fẹ́ kí n bẹ̀ ọ́ fún gan-an? Kí ni Mariam fẹ́? Ṣé Mariam sọ́ọ̀rì pé òun ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ ni? Ṣé àbí ó ń bẹ̀ ọ́ pé òun ti ń kọ́ ẹ̀, òun ti ń lọ? Mo fẹ́ kẹ́ ẹ rántí àwọn ọmọ yín o. Mariam, Sọ ní tó fẹ́ kí n bẹ́ẹ̀ ṣe lórí ọ̀rọ̀ yìí, kí n sì ṣe wọ̀n tọ́, kí n gbìyànjú.
Sá.
Èèyàn rẹ dáadáa lọ́kọ, èèyàn mi lọ́kọ rẹ, mo sì mọ̀ pé yóò gbọ́ sí mi lẹ́nu. Ó yá, sọ ohun tó fẹ́ bọ́ ṣe.
Mo fẹ́ kẹ́ bá mi, ojú náà ló ń ro mí láti páàkì. Ó yẹ kí n ti páàkì tipẹ́. Tí ojú òun àtàwọn ọmọ mi ló ń ro mí, mi ì bá ti páàkì ẹrù mi tipẹ́tipẹ́.
Ojú ọkọ rẹ àtàwọn ọmọ rẹ ló ń ro ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ojú ọkọ rẹ ò ro ọ́ nígbà tó fẹ́ tán kàtàkàtà fún Kóredé? Ojú ọkọ rẹ ò ro ọ́ nígbà tó wà nílé ọkọ, tó o sì bọ́kùnrin míì lájọṣepọ̀ títí tó fi doyún, tó o sì ń woyún ọ̀hún ní ọ̀kan? Mariam, ó dáa, mo ti gba ètò sọ̀hún. Kí ló wá fẹ́ kọ́kọ́ rẹ ṣe báyìí? Kí ló fẹ́? Ṣé àwọn kí bàbá ìyàwó náà sọ pé bàbá Mọ̀rúfù ni ó yà wọ́n lẹ́nu? Ṣé ìbádẹ́ gbàgbé bàbá Mariam náà, àwọn náà sọ pé ó wonderful àwọn náà. So that means pé àwọn méjèèjì ni ló yà lẹ́nu, nítorí pé Mariam kì í ṣe onírìn kébékébé tẹ́lẹ̀, kì í sọ ọmọ burúkú. Lẹ́yìn ìgbà yẹn, torí pé lómi lè máa wò pé ẹ Mariam ṣe tí ò dáa, ó tún lénu, ó tún lénu. Ìgbà tí Mariam ní kábò ń bẹ̀bẹ̀ lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́ wa mọ́. Mariam kò wá bí kò sakọ pé n tó ń ṣe o, kò sakọ o. Mariam.
Sá.
Àbó òfin tó ṣẹlẹ̀ sí ẹ sakọ ni?
Rárá sá.
Kí ló ní kí n bọ́ ṣe pẹ̀lú Mọ̀rúfù?
Ní kẹ́ bá mi bẹ̀ ni.
Pípò ṣetán láti kọ́ kí n bọ́ ọbẹ̀ kẹjọ wà padà ní tó sọ fún bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Ní tó sọ fún mi nìyẹn ńgbà tẹ́ ẹ gbọ́, ó ní kí n bó ń bẹ Mọ̀rúfù káwọn ó jọ wà padà. Èmi wá ń bi léèrè pé oyún inú rẹ̀ ń kọ́, ṣé Mọ̀rúfù ọmọ tọ́ oyún yẹn mọ́ nínú ilé rẹ̀ ni, àbí Mọ̀rúfù ni ọmọ tọ́pù oyún yẹn? Àbí tí Kóredé bá wò pé oyún tó ń ní yìí o, tó oyún òun sáwà níbì kan, òun fẹ́ lọ bẹ oyún òun wò, yóò wọlé Mọ̀rúfù, yóò ṣe tí ó ṣe, yóò bọ́ ta ni? Àbí àwọn ẹbí Mọ̀rúfù àwọn sì fọwọ́ lẹ́rán pé irú rọ́ọ̀sì yẹn máa lọ nígbà tí èsè pé ó di ọ̀já ni wọ́n fi pọn Mọ̀rúfù? Àwọn ìbéèrè tí mò ń bi ìyàwó Kóredé nìyẹn, sorry, ìyàwó Mọ̀rúfù tí í ṣe Mariam, tí ò lè tí ì dá mi lóhùn. A lè bí ọkọ rẹ̀ pé kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n tá a bá bí ọkọ tó ní bọ́ ọbẹ̀ yìí ní ìsìn pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, níbo là á gbóyún sí? Ọwọ́ wo là á fi jẹ́? Ẹ dẹ̀ mọ̀ pé gbàtà bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo sọ pé ń bá Mariam bẹ Mọ̀rúfù o, ṣùgbọ́n ìní bẹ̀bẹ̀ kí Mọ̀rúfù ọ̀ wá pé Aláàjì sẹ́yìn náà lè gba tẹ́ fi lọ̀ míhun. Ẹ dẹ̀ rí i pé bí Mọ̀rúfù ṣe ń sọ̀rọ̀, yóò kọ́kọ́ ṣàdúrà, yóò kọ́kọ́ sáré mi pé aláyé máa ń tọ́ sọ o, mọ́ lọ bẹ̀bẹ̀ kan tí ò ní lọ ẹ̀rí tó ní mo jò ń lọ lẹ́ẹ̀kan tó ní mo tó ń bí. So now ó mu omi bí ẹni tí ń bí sọ́ọ̀rì tìgbà tó ń fomi gbé wálẹ̀. So Mọ̀rúfù wá sọ̀rọ̀ pé Àdùnní ń kọ́ ọmọ mẹ́ta òní Mariam bí fóun, ṣùgbọ́n gbà tí Mariam sọ̀rọ̀, ó ní mẹ́ta ni, ó nìkan lọ, ó kù méjì. Ká tó wá lọ sókè lọ́hùn mú pé ókè ń gbọ́ Àdùnní ń kọ́, ta lọ́lá Àdùnní? Mariam, wo jẹ́ sọ kínní kan fún ẹ o, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ kéèyàn yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà, ó mọ̀ jẹ́ pé wàhálà àtàdùn ni ó tún wá lọ́la. Ká yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà, because ìwọ sọ bí pé ọmọ mẹ́rin, ọmọ mẹ́ta ló bí, ìkan ti padà, ó kù méjì. Mọ̀rúfù lọ́mọ mẹ́rin ni, ó nìkan padà, ó kù mẹ́ta, àbí Mọ̀rúfù?
Bẹ́ẹ̀ ni sà, ẹ purọ́ sà, bó ṣe ń lọ ni mo ṣe sọ yẹn sà.
Kí ló dé tó tọ́jú nǹkan, Mariam?
Sá.
Àdùnní ń kọ́, ta lọ́la Àdùnní?
Àdùnní wà.
Ta ni bàbá rẹ̀? Ah! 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 Ta ni bàbá Àdùnní? Mariam.
Sá.
Ta ni bàbá Àdùnní? Àìwí bí àkúbẹ̀ ọ̀rẹ́ tóbi káfọ̀bẹ bu ẹnu láì sọ. Ta ni bàbá Àdùnní? Ah! Ọmọ Nàìjíríà, ta ni bàbá Àdùnní? Mariam.
Sá.
Sọ̀rọ̀ sókè.
Mo ń dá yín lóhùn sá.
Sọ̀rọ̀ sókè. Ẹ́.
Mo ń dá yín lóhùn.
Ta ni bàbá Àdùnní? Ṣé Kóredé ni?
Bẹ́ẹ̀ ni sá.
Ta ló pe bàbá Àdùnní? Ta ló pe bàbá Àdùnní?
Kóredé ni sá.
Yé! Inna lillahi wa inna ilayhi raji'un.
Ní ìgbè fún.
Ẹ́? Kí ló sọ? Ó sọ nǹkan kan nísìnyí.
Bí sọ àwọn kan.
Kóredé náà ló bí Àdùnní fún.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ fọlọ́ ń búra lẹ́ẹ̀kan pé ẹ̀ẹ̀kan péré nìwà àti Kóredé jọ pàdé.
No, pé oyún inú mi ni mò ń sọ.
Lẹ́jọ́ ní àjọṣepọ̀.
2021 la pàdé.
Ah! Kábíyèsí Ọlọ́run. Inú ilé Màrúfù ló sì ti wo Àdùnní. Ta ló ṣèkómọ Àdùnní?
Èmi ní sá o, èmi náà mo rẹrù ọmọ sà.
No, no. Jẹ́ Mọ́ríámọ̀ dáhùn. Ta ló ṣèkómọ Àdùnní?
Òun náà ni.
Ta ní jóun?
Màrúfù ló ṣe kó mọ́.
Ta ló rẹrù ọmọ?
Màrúfù ni.
Ta ló síbi ọmọ?
Màrúfù.
Ta ló sọmọ ló kọ?
Màrúfù náà ni.
Ta ló lọmọ? Ẹ́n? Sọ̀rọ̀, ta ló lọmọ?
Kóredé.
Ah! Yéé! Ah!
Òun náà ló kó bá mi.
Àwọn ọkùnrin ti wá dáràn báyìí o. Ah! Gbóná, ìgbà tá à ń ṣe prógrámù àti Tóyìn, ìgbà tá à ń ṣe prógrámù àti Tóyìn, Mariam, owó àbó òwò? Prógrámù àti Tóyìn ọlọ́mọ mẹ́rin tọkọ wọn ò ní kankan bẹ̀, owó àbó òwò?
Mi ò wò.
Òwò?
Bẹ́ẹ̀ ni sà.
Ah! Ẹ jọ, ẹ jẹ́ kí dáàdi Mariam ó jókòó padà. Ẹ jẹ́ kí dáàdi Mariam ó jókòó padà. Ẹ jẹ́ dáàdi Mariam ó jókòó padà. Ẹ jẹ́ wọn jókòó. Ẹ jẹ́ dáàdi Mariam ó jókòó. Wọ́n ní láti jókòó. Ah! Ah! Ọlọ́run o! Ẹ jẹ́ dáàdi Mariam ó jókòó padà. Ah! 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 Ẹ káalẹ́ sà lẹ́ẹ̀kan sí bàbá. Bàbá dà.
Ẹ káalẹ́ o.
Bàbá.
Sáà.
Bó lára yín ṣe ń ṣe báyìí?
Sẹ́ẹ̀lẹ̀ yọ̀ǹda fún mi kí n máa lọ. Ẹ dákun. Èmi ò gbọ́ èyí rí bí mo ṣe ń gbọ́ yìí, mò ń gbọ̀n báyìí ní ìsìn ni. Mo fi Ọlọ́run bẹ̀. Sẹ́ẹ̀lẹ̀ yọ̀ǹda fún mi. Torí ọmọ yìí ló ṣe súná rẹ̀ tó gbóúnjẹ wá gbogbo èyí. Ẹ wò ó, ní tí ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́.
Ah!
Ṣé èyí pé nǹkan kan mú ọ? Are you mad or mad is madding you? Ṣé nǹkan kan ṣe ẹ́ ní kò sọ lọ́dọ̀ àwọn tó jẹ́ ìjọba?
Mi ò gbọ́ èyí tá a torí ẹ̀ wá gan ọwọ́ ń dà mí ká tó wá tún pọ́ ọmọ tó yẹ pé wọ́n ṣe súnà ẹ̀, wọ́n ṣe gbogbo everything, àwa náà lọ téèyàn ṣe ń bẹ̀, èèyàn ṣe à nítorí Ọlọ́run. Ọmọ ọdún mélòó ṣé èkó ń sí rànràn ìwà àmọ́rú èèyàn wà wá bí ìlàlẹ̀ yìí tàbí pé èmi rè ó tiẹ̀ jọ wà ń ti lọ mọ̀wùlẹ̀ dọ́dọ̀ mi. Out of you, out of my children, I will off you. Wọ́n bá mi lọ, mi ò bá ọkọ àwọn bàbá tiwa jẹ́. You are the only one. Ṣe bẹ́ẹ̀ ọmọ ẹ̀gbọ́n mi wà tí wọ́n jó bí ẹgbẹ́ rẹ̀ tán náà wà nílé ọkọ, èwo lórí tó ṣe báyẹn? Mo tún tẹnumọ́ lẹ́ẹ̀kan sí ìyá ìwí bẹ́ẹ̀ kàkú bẹ́ẹ̀. Ẹsikísà sẹ́ẹ̀ lè yọ̀ǹda fún mi kí n máa lọ ilé torí Olúnlọ́yọ̀ mo lọ ọ̀nà méjì bẹ́sẹ̀ ní rìn bí kan kí n máa lọ.
Wallahi, mad is mad in her. Honestly. Ah! Ah! Abẹ́ mọ́ lọ. Ah! Ah! Miriam.
Ẹ tẹ̀lé wọn, bàbá ń gbọ̀n o.
Bàbá ò lè dá lọ o.
Ẹ wo èmi ọmọ ìlà àjọ máa lọ tọ́lọ́ bá ní ká rọ́kọ̀.
Bàbá ò lè dá lọ, ẹjọ́. Bàbá, ẹ̀yin mélòó lẹ wá, bàbá?
Àǹtí kan tẹ̀lé wọn wá.
Ọmọ mi ni ọmọ mi àbúrò mi.
Ṣé àǹtí kan ló tẹ̀lé bàbá wa?
Bẹ́ẹ̀ ni.
Kánjọ máa lọ. Bàbá, àbí kẹ́ ẹ kúkú dúró de Mariam? Bàbá, kẹ́ ẹ kúkú dúró de Mariam kẹjọ máa lọ.
Tẹ́ bá ti dé kájọ máa lọ. Sẹ́mi àbí sẹ́mi àbẹ́yìn sà?
Ẹ̀yin náà ń bá wí, ẹ̀yin náà ń bá wí.
ẹ̀yin àti Mariam ní kẹjọ máa lọ.
Ẹ tẹ́ bá ti aláwọ̀ rẹ̀ yọ máa lọ náà ni àá fi lẹ̀ bí torí wọn ó bí ìrẹ̀ lọ́wọ́ mi.
Ah! Bàbá, ẹ bá wá gà fún bàbá, ẹ má jẹ́ bá bò dúró. Ẹ wá gà fún bàbá ká lò ṣẹ́jú 2 díẹ̀ kí Mariam máa lọ. Ẹ wá gà fún bàbá kán jókòó, ẹ jẹ́ kán jókòó, ẹ jẹ́ kán jókòó. Ẹ má jẹ́ kí bàbá gbẹnu sí máìkì mọ́, ẹ jẹ́ kán jókòó. Màrúfù.
Sáà.
Ah! Ìwọ lọ sanwó lọ́sípítù.
Pátápátá.
Ìwọ lọ gba bí ọmọ.
Pátápátá.
Ìwọ lọ sọmọ lórúkọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ lọ rẹrù ọmọ.
Bẹ́ẹ̀ ni sà.
Màrúfù, ó sì tún ń bà á lé oyún Àdùnní, àbí?
Àbí sà, láti wà mọ̀.
Nígbà tó wà mọ̀.
Mo gbàgbọ́ tán yányányányán.
Ah! Ah! Màrúfù, ṣébi ló ti wá mọ̀ pé wọ́n kọ́ ọ̀làdùn ní pápátá báyìí?
Ebi bá ní.
Calm down, calm down, calm down. Má bọkùnrin jẹ́, má bọkùnrin jẹ́, má bọkùnrin jẹ́. Ó fẹ́ sọ nǹkan kan. Ó yá sọ.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe bá mi gba irinṣẹ́ tí mo rà fún, machine mẹ́ta mo rà fún ọ̀tọ̀ọ̀tọ̀ sí ṣọ́ọ̀bù tí mo gbà fún mi, ìdẹ̀ rí ṣọ́ọ̀bù yẹn mọ́.
Yeah.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe bá ń gbà, torí ó ń ṣe Ọlọ́run kí ìyá mi jẹ mí gbé o. Machine tuntun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀dọ̀ mi náà mo ti fi lọ fi sẹ́nu kọ́ṣẹ́ o, nínú ilé mi náà mo ti lọ fi ẹnu kọ́ṣẹ́ o. Ẹ jọ̀ọ́, torí ó ń ṣe Ọlọ́run sà, machine mi mẹ́tẹ̀ẹ̀ta, bẹ́ẹ̀ ṣe bá ń gbà o, torí ó ń ṣe Ọlọ́run o, mo bẹ̀ yín ni o, kí tèmi má gbé o. Mo ra machine mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fún, mo tún fún ní owó orinṣẹ́ kó tún máa ta jewelries pẹ̀lú tailor tó ń ṣe understand mi rí báàgì jewelries yẹn náà lè mọ́ o. Mo bẹ̀ yín torí ó ń ṣe Ọlọ́run, ẹ jọ̀ọ́, bá ń gba gbogbo ẹ̀ torí Ọlọ́run o, ẹ má jẹ́ ìyà jẹ mí o. Ẹ jọ̀ọ́, ó dẹ̀ tún ní igbá Ọ̀ṣun kan náà lé o tó ń lò fún mi o, onígbà Ọ̀ṣun kan náà lé sa o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò gbé wá ni wọ́n ti sọ fún pé ó gbé wá tẹ́lẹ̀ o, ìmọ̀ tó dé tí ò fi gbé wá o. Onígbà Ọ̀ṣun lé o tó ti ń lò fún mi tipẹ́tipẹ́ sà o.
Ah. Ah. Tọ́ Mariam.
Sá.
Bó ló ṣe wá ṣe báyìí? Ọmọ ọdún mélòó làdùn ní báyìí?
2 years sà.
Ọmọ ọdún 2. Ah! Ah! Ó bà ayé jẹ́ o. Ó bà ayé jẹ́ o.
Ọba ayé jẹ́ o, ó hùwà àdójútì o, ó bẹbí jẹ́ o, ọbẹ̀ bí yín ló kọ jẹ́ o, wọ́n sọ̀rọ̀ rẹ ló kọ mí lálẹ́ yìí o. Ó jẹ́ wọ́n fọwọ́ òsì júwe lé bàbá rẹ o. Ah! Gbogbo tí ń jẹ́ Mariam lálẹ́ yìí lójú ń tì báyìí. Àtàwọn tí wọn ò tiẹ̀ mọ̀ pé nìkan kan ń jẹ́ Mariam rú tiẹ̀, gbogbo tí ń jẹ́ Mariam lálẹ́ yìí pátá lójú ń tì báyìí. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Gbogbo tí ń jẹ́ Mariam lálẹ́ yìí pátá lójú ń tì. Nígbà tó nífẹ̀ẹ́ Kóredé, mo ń sọ fún ọ, mo nífẹ̀ẹ́ kan bẹ lára ọkùnrin yìí tó ti yòrò padà, tó ti wà lọ́dọ̀ Kóredé. Ìgbà tó o mọ̀ pé o nífẹ̀ẹ́ Kóredé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kí ló dé tó o fẹ́ Mọ̀rúfù? Nígbà tó wá fẹ́ Mọ̀rúfù tán, tó bímọ méjì fún Mọ̀rúfù, tó ti wá mọ̀ pé fẹ́ Kóredé ti wà lẹ́mìí rẹ̀, ó ṣe kúkú kú òun lè Mọ̀rúfù kọ́ lọ bá Kóredé. Ọtí tí Kóredé mu tó fi lọ́ọ̀ fẹ́ ńgbà náà, ọ̀fọ́ tí ọ̀nà ò mu tí o. Mọ̀rúfù ọ̀fẹ́ yàwó lé ọ o, ọ̀bá ńlé kò tún fẹ́ lé ọ o. Kóredé níyàwó o, ìyàwó bẹ́ẹ̀ lé Kóredé o. O ti wá bímọ méjì fún Mọ̀rúfù, o tún ti lóyún ẹlẹ́ẹ̀kejì fún Kóredé. Mariam, ipò wo nìyá rẹ ọ wà báyìí tí ọba sí láyé lóòótọ́? Wo ipò tí bàbá rẹ wà lálẹ́ yìí, wo ipò tí bàbá rẹ ọ wà láàrin àwọn ọ̀rẹ́ bàbá rẹ báyìí ní gbogbo àgbáyé wọn ti ń wọ̀ ọ́. Ó ṣe dáadáa o, ó ṣe dáadáa o, ó ṣe dáadáa o. Àwa ọkùnrin, Ọlọ́run o, ṣàánú wa o, ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o. O ò lè rí àwọn ọmọ rẹ méjèèjì tí ń bẹ lọ́dọ̀ Mọ̀rúfù mọ́ títí tí wọ́n fi yáre, tí wọ́n béèrè bàbá wọn, tí wọ́n béèrè ìyá wọn fúnra wọn. Fúnra wọn gbọ́n bá yáre inú ayé tí wọ́n fẹ́ rí ìyá wọn nìkan lókùn tó lè rí wọn. Torí pé èsà bíi amọ tó ọmọ yẹ kó súnmọ́ kọ́ ọmọ bàbá yí ọmọ jẹ́ ni. Nígbà bá yáre tí wọ́n bá nílò ìyá wọn lọ́jọ́ iwájú, tí wọ́n bá béèrè fúnra wọn, lọ ṣe sùúrù dìgbà náà, máa tọ́jú àwọn ọmọ Kóredé tí ń bẹ lọ́wọ́ rẹ̀, àwọn ọmọ àlè, àwọn ọmọ tí o bí fún àlè tó gbé wá sílé ọkọ. Àwọn ọmọ yìí ó sọ máa lé o, mi pè wọ́n lọ́mọ àlè o, mi pè wọ́n lọ́mọ àlè o, bọ̀ àlè ní Kóredé, àlè ló dẹ̀ bí wọn fún, ó dẹ̀ gbé wọn wá sílé ọkọ. Not, they are not bastard, they are not bastard, but they are the children of the concubine. Ẹ̀hẹ́n, èmi ò pè wọ́n lọ́mọ àlè o, nípa ọmọ ọlọ́mọ lọ́mọ àlè, but they are the children of concubine. You brought them to your husband house. Ọkọ rẹ̀ tún bá ọ sùn nígbà tó lóyún Àdùnní. Mọ̀rúfù, tá làdùnní, tá lẹ tó ti, tá ni màmá àgbàlagbà tó ti lọ́nà eyín tẹ́ fi Àdùnní yẹn sọ ní?
No, kò sí o, mo kàn like orúkọ yẹn ni mo ṣe sọ bẹ́ẹ̀.
Wọ́n wá rọ́ ọmọ obìnrin tó like, ọmọ obìnrin àkọ́kọ́ tó kọ́ bínú.
No, mo ti bóbìnrin tẹ́lẹ̀ tó ti ṣaláìsí sà.
Ok, ọba sọ ládùnní.
Nǹkan wò pé kí nǹkan sọ ládùn nínú.
Ó dẹ̀ tún sọ lórúkọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀pá láàfáà àjọ náà.
Ah, tí mo náwó dáadáa mọ́ ni.
Ẹ pẹran súná.
Ṣé é ṣe ṣeré ṣeré sà.
Tó ọmọ pọ̀ ọmọ ọlọ́mọ ló ń kó.
Abẹ́ẹ̀rí mi sà.
Mọ̀rúfù, pẹ̀lẹ́.
Yes sà.
Pẹ̀lẹ́, ṣé ọkùnrin o, ṣé ọkùnrin o. Bàbá nìkan la rò pé wọ́n ń gbọ̀n, ìwọ náà ń gbọ̀n bó ṣe wà yẹn o. Ohùn rẹ̀ change o.
Mo máa ní ẹ sà, báwo lẹ ṣe máa gbà mí o nípa irinṣẹ́ tí mo rà fún o? Bẹ́ẹ̀ sì bá ń gba gbogbo àtowó aago tí mo ní kó máa tà, báàgì aago, jewelries yẹn mi rí ń lé mọ́ o. Ẹ̀jọ̀ bẹ́ẹ̀ ṣe.
Kó ṣe Gbogbo kíní ilẹ̀ kó fìjà fọlọ́njà, àbò fẹ́ gbà á ni.
Nǹkan tẹ́ bá ti sọ, Aláàjì bá dààmú à tẹ́ bá ti sọ.
Torí pé òun náà ló sábìmọ méjì yẹn fún ẹ. Tó mọ̀ pé àwọn ìjà kan wà tọ́lọ́run bá bá yàn já, Ọlọ́run máa jà ju bẹ́ẹ̀ yẹn fúnra rẹ̀ ó ṣe já lọ.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Gbogbo oníṣẹ́ yẹn ò lè là ọ́ tó o bá gbà lọ́wọ́ rẹ̀, nítorí ṣe ó ti jù lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Má gbà nǹkan kan lọ́wọ́ rẹ̀, má gbà nǹkan kan lọ́wọ́ rẹ̀, gbogbo nǹkan rẹ̀ tó wà lọ́wọ́ rẹ̀, má gbà ẹyọ kan báyìí.
Kódà kó máa lo máṣíìnì rẹ̀ rán sọ, kó tún máa fún Kóredé lówó rẹ̀, kó máa lo máṣíìnì rẹ̀ rán sọ, kó tún máa fi bọ́ ọmọ Kóredé.
Alhaji sà.
Bó ṣe wà yẹn, ó ti ná owó rẹ̀ tó kó fún Kóredé rí.
Bẹ́ẹ̀ni.
Òdodo ọbẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ àwọn àlè, àwọn èèyàn àlè yálé obìnrin nìyẹn. Torí Ọlọ́run, mọ́ gbà kankan.
Alhaji sà.
Ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń sọ èmo dẹ̀ ti ń gbọ́ sí yín lẹ́nu, mo ti yá mi ní gbà nǹkan kan lọ́wọ́ ẹ̀ tó lọ jẹ́kún sòrò ẹ̀ sà.
Má gbà kankan. Wàláhì. Àwọn ọmọ méjì tó wà lọ́wọ́ rẹ, ọkùnrin làwọn méjèèjì àbí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ ni ẹ lọ tọ́jú.
Ó ti yé mi sà.
Kẹ́ẹ̀tì má jẹ́ wọn ó rìn gbèrègbèrè ibi tí ó ti rí wọn rárá.
Ọwọ́ yín nìyẹn wá wá dádì o, bẹ́ẹ̀ ṣe gbà mí lọ́wọ́ rẹ o àti àwọn bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn mọ̀ mí, ìyá bọ̀bọ̀ yẹn mọ̀ mí, bí wọ́n ṣe ní pa mí dànù, tí wọ́n ṣe ní pọ́nmọ́ mi dànù ló jẹ́ ń dé bí o. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣàbòsí bí o, torí ẹ̀ ní ò jẹ́ ń lọ police station mi mọ̀ bọ̀ òun mọ̀ mí, ìyá ẹ̀ náà mọ̀ mí, torí ìyá ẹ̀ máa ń wálé tí mo ń gbé tí mo gbà fún máa ń wá, torí náà ló fẹnu ẹ̀ sọ fún mi pé ìyá yẹn máa ń wá sà. Ẹjọ́ Bẹ́ẹ̀ ni sà o, ẹjọ́ o, bẹ́ẹ̀ ṣe gbà mí, wọ́n dẹ̀rọ yín pé ìyá yẹn gbówó wọ́ gan o, wọ́n lóyún pábíjà ni wọ́n o.
Ìyá ìyá Kóredé.
Ẹjọ́ mo bẹ̀ yín o, torí Ọlọ́run mẹ́jọ ń kúkú ya o, wọ́n ná gbóná gan o sà.
Marufu.
Sà.
O lè kú o, nítòsí lè pa ọ ni mo fẹ́ sọ yìí. Sórí ọ̀wọ́ tó ṣẹlẹ̀ yìí, ó pa ẹlòmíì. Ipò tí ẹ̀mí rẹ wà, tí BP ẹ wà sí, tí gbogbo system ẹ wà sí, tó o bá calm down, ìyẹn lè slump, ó dẹ̀ kú dànù.
Ó wà pẹ̀lú sà.
Calm down.
Yes sir.
Ṣùgbọ́n pé wọ́n wàá pa ọ́ yẹn, bọ́ọ̀lẹ̀ ń bẹ̀.
Yes sir.
Tó ti gbọ́?
Ó ti yé mi sà.
Ah, ó dùn mí tí ì sí lé. Ah, ah, Marufu.
Sà.
Tó bá ti dàárọ̀ ọ̀la.
Yes sir.
Wá ságídígbò.
Yes sir.
Kó o lọ bá mọ́gàjì, kí mọ́gàjì pè mí, mo fẹ́ bẹ́ẹ̀ sọ nǹkan kan.
Ó ti yé mi sà.
Wọ́n yàn ẹ̀jẹ̀ ni, wọ́n yàn ẹlẹ́dàá ẹ̀jẹ̀ ni.
Yes sir.
Wọ́n yàn ẹ̀jẹ̀ gan-an, wọ́n yàn ẹ̀jẹ̀ gan. Gbogbo bó ṣe máa lọ ta fìlà lọ.
Nínú
Ìyàwó rẹ̀ náà ń ta fìlà, fìlà ìdákejì fìlà. Wọ́n yàn ẹ̀jẹ̀ gan-an, wọ́n fi àjẹ́ ẹlẹ́dàá ẹ̀.
Yes, sir.
Ṣùgbọ́n kọ́ ọmọ tó dáa tó báyìí, kọ́ ọmọ ṣe é rí tó báyìí, ìwọ náà ní ẹlẹ́dàá. O ní ẹlẹ́dàá, ìwọ náà ní ẹlẹ́dàá. Màrúfù, dìde.
Yes sir.
Ẹ máa lọ.
Nǹkan ní yóò ní bàjẹ́ sà.
Madam, ẹ máa lọ, ẹ pẹ̀lẹ́.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.